Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ogúnjọ́ nínú oṣù karùn-ún ọdún yìí, the 20th of May 2025, ní ìpàdé pàtàkì ló máa wáyé láàrin Gómìnà Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti olórí òṣìṣẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Chief of Staff to the President of the Federal Republic of Nigeria, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, tó sì jẹ́ wípé àṣírí ìdí tí ó fi ṣe àbẹ̀wò sí Adeleke ó ti tú síta o, tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ sí ní nǹkan tí àwọn èèyàn tó ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára. Ẹ rántí pé lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní àwòrán gba orí ẹ̀rọ ayélujára èyí tí wọ́n fi síta nípa àbẹ̀wò Honourable Fẹ́mi Gbàjàbíàmílà sí ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ìlú Òṣogbo, níbi tóun àti Gómìnà Adémọlá Adélèké tán ti jọ ń jíròrò, tán jọ ń ya fọ́tò, tí Gómìnà Adémọlá Adélèké tó sì tún gbàlejò ẹ̀, tí ó tẹ̀ sí rẹpẹtẹ, tó ṣe fàájì fún dáadáa. Ohun tó jẹ́ kí àwọn kan kọ́kọ́ máa ya ojú sókè èyí ni bí ó ṣe jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Adeleke àti Gbàjàbíàmílà ó yàtọ̀. Ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìní Gómìnà Adeleke, nígbà tí Honourable Gbàjàbíàmílà jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó tún wá ń ṣiṣẹ́ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí oko káfàtà fún gbogbo ilẹ̀ Nàìjíríà àti gbogbo ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lápapọ̀. Nígbà tí àwọn èèyàn tó sì rí àwòrán Gbàjàbíàmílà lọ́dọ̀ Adeleke, ìní wọn jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú ìní ó gbé àwọn méjèèjì lọ, àti pé ó ṣeé ṣe kó jẹ́ pé Tinubu ló rán Gbàjàbíàmílà ní iṣẹ́ pàtàkì sí Adeleke láti fà á wọnú ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ òṣèlú kọ́ ò, Tinubu kọ́ ló rán Gbàjàbíàmílà lọ bá Adeleke lọ́sùn o, bí kò ṣe pé ọ̀tọ̀ ní nǹkan tí Gbàjàbíàmílà wá fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ayẹyẹ ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ ti iléèwé gíga ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọ̀ṣun State University Uniọ̀ṣun Annual Lecture, èyí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, ni wọ́n gbé Gbàjàbíàmílà wá fún láti wá ṣe olùdánilẹ́kọ̀ọ́ láti sọ̀rọ̀ lórí àwọn owó tí wọ́n ná sórí ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tán pé àkórí ẹ̀ ní Interrogating Funding of Education: Global versus Nigerian Perspectives, eléyìí tí ó wáyé nínú gbọ̀ngàn Ọlágúnsóyè Òyìnlọ́lá Auditorium tó wà nínú iléèwé gíga Ọ̀ṣun State University. Níbẹ̀ ni ayẹyẹ ìdánilẹ́kọ̀ọ́ náà ti wáyé. Gbàjàbíàmílà náà ló sì sọ̀rọ̀ ńbẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé Adeleke ló kó ipa takuntakun láti pe Gbàjàbíàmílà láti wá sọ̀rọ̀. Lẹ́yìn ìpàdé Gbàjàbíàmílà àti Adeleke, ìní Adeleke sì kan sára sí Gbàjàbíàmílà pé ọlọ́pọlọ pípé ẹ̀dá ni, àti pé ó ń ṣiṣẹ́ takuntakun ní ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìjọba ẹ̀ sókè, nítorí pé ọlọ́pọlọ pípé ní Gbàjàbíàmílà. Bákan náà ni Gbàjàbíàmílà náà kan sára sí Adeleke. Ó ní òṣèlú yàtọ̀ sí ọ̀rọ̀ ìṣèjọba o. Ó ní káwọn èèyàn máa wò pé lóòótọ́ ẹgbẹ́ òṣèlú àwọn papọ̀, kí ló dé tó ń ṣàbẹ̀wò? Ó lọ́rọ̀ òṣèlú yàtọ̀ sí à ń ṣèjọba. Ó ládélékè ó ń gbìyànjú gidigidi, ó ń ṣe dáadáa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì kan sára sí gómìnà náà wípé ó ń tẹ̀sí ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú dáadáa.